Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ń jẹ́ lọ́wọ́ yìí, èyí tó jù yẹn lọ ló máa jẹ́. Èyí tó ṣe kí ni, èyí tó jù yẹn lọ nínú ìyà ló máa jẹ́. So ṣé ẹ get nǹkan tí mò ń sọ? So ẹ jẹ́ ẹgbẹ́ tán bí ó sì kù.
Yep, just like Nabila said, we're just kids. Like, the thing is that, like, you guys need to sit down and talk to each other. You need to see the situation from both points of views. Because I feel like as of the moment, Daddy is only seeing it from his point of view and you're only seeing it from your point of view. So you both have different perspectives. So I think, like, yeah, you should just talk to each other and just talk it out. Thank you, Ma. Have a good day, Ma. Thank you, Ma.
Ẹ àwọn ọmọ yẹn ní ọmọ lọ́wọ́ pé ẹ tó bá ní daddy ẹ Nabila, ó yá, ìwọ náà sọ̀rọ̀. Ẹ Ṣéwù àbí kí lórúkọ kékeré, Òkìkí, ìwọ náà sọ̀rọ̀. Òkìkí tó tiẹ̀ mọ̀ nǹkan kan, Òkìkí yẹn ni kàtẹ́ ẹ̀ sọ pé àwọn èyí tó jẹ́ ẹ̀gbọ́n gan wọn ò mọ̀ nǹkan kan. Òkìkí ló kéré jù tó òun náà ó yá sọ̀rọ̀. Yeah, mami, sorry ma, sorry ma. Anyway, máa dúró ń bì, máa dúró ń bì. Ṣùgbọ́n nǹkan tí à ń sọ basically fún ẹ̀yin supporters Ọ̀kanlọ́mọ, ẹ̀yin tí ẹ fẹ́ ẹ wò pé Ọ̀kanlọ́mọ, ẹ máa jà ó, ẹ máa jà ó, ẹ ní ìdí láti jà. Ìjà tó yẹ kẹ́ ẹ jà lẹ́ ń jà. Ẹ̀yin tí ó dẹ̀ parọ́ fún náà, ẹ̀yin náà nínú nǹkan tí mo sọ lálẹ́ yìí, ẹ̀yin náà ti rí i pé onírọ́ ni Ọ̀kanlọ́mọ. Òun náà kò mọ bó ṣe máa jáde láti wá sọ pé rárá o, nítorí pé ọ̀tọ̀ ni nǹkan tá à ń sọ, ọ̀tọ̀ ni nǹkan tẹ̀yìn ń sọ. Nǹkan táwa ń sọ ni pé náà bó ṣe treat arábìnrin yóò dáa àti pé kò nífẹ̀ẹ́. Ẹ̀yin náà ẹ wo nǹkan tẹ̀ ń sọ. Ẹ ọkọ kan ó ti fẹ́, àwọn ọkọ tó ti fẹ́ gbẹ̀yìn, ó ti fẹ́ mẹ́fà, ó ti fẹ́ méje. Ẹ dúró, ṣe ìsínlẹ̀ ṣe mọ̀ pé ó fẹ́ ọkùnrin mẹ́fà, méje, mẹ́jọ ni? No, ó yẹ ká béèrè lọ́wọ́ yín, ṣé ìsínlẹ̀ ṣe mọ̀? Á ní orí obìnrin yẹn ló mú ẹ. Ṣé ìsínlẹ̀ ṣe mọ̀? Mo ń bọ̀, a máa ṣe phone line, ẹ má worry. Ìsínlẹ̀ ṣe mọ̀ pé orí obìnrin kan wà tó ṣàmúyàn kan ni? Kò yẹ kó jẹ́ sìn lẹ́ẹ̀ máa sọ yẹn. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Tẹ́ bá ń sọ yẹn nísìn, alábòsí ni yín. Alábòsí la máa ń perú yín, ìkà la máa ń perú yín, ọ̀dájú èèyàn la máa ń perú yín, nítorí pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sọ́mọ yín abẹ́gbọ́n yín kẹkùndólẹ̀ kẹ́ni nǹkan tí ọmọ ọkùnrin yẹn ṣe nǹkan dáadáa ni. Nǹkan tọ́mọ ọkùnrin yẹn, mo gbé fún ẹ jàre. Tẹ́lẹ̀ ni, ṣé kò sí condition tó bẹ́ẹ̀ ni? Ó lè bá ń condition. Ẹni tó wá bá oní condition, òun náà mọ purpose tó fi wá bó ní condition. Kò ní rí ẹni tó ò ní condition kó wá wò pé oní condition yẹn ni mo like. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Èèyàn kan ló fún nọ́mbà. Wọ́n fún nọ́mbà, wọ́n ní sọ́rí alágbáyà pé Ó like ọmọ lóòótọ́ o. Ẹ ó ní accident of recent, borí ìwọ ló ń wá nǹkan. Mò ń try láti sọ nǹkan náà, ìwọ ló ń wá nǹkan. Tó bá dúró fún gbà yẹn, ṣó mọ̀, wàá fi kan gbà kan náà ni. Ìkan nìyẹn máa fi gbà kan pé wàá kọ̀ ṣó mọ̀, wàá máa bá ti kinní yẹn, wàá kọ́ mọ́ tí wàá fi kan gbà kan ni. Meanwhile, kọkùnrin Ọ̀kanlọ́mọ wa ń sọ fún wa, ó ń sọ fún wa pé rárá o, òun ò tẹ́ ẹ̀rọ wé, òun ṣe ní humanitarian work, bóun ṣe ń gbé òun là mọ́ bẹ́ẹ̀dì, òun kò lè dìde lórí bẹ́ẹ̀, spinal cord ẹ̀ ti kàn ṣe rí pé irọ́ ni, irọ́ ni. Anyway, máa dúró ń bí ní alẹ́ yìí. Àá wá ṣe phone line kẹ́yìn náà, kí lẹ rí sí lórí ọ̀rọ̀ kan náà báyìí. Kí ni? Ok, mo ń bọ̀, ẹ má bínú, mo ò mọ nọ́mbà yìí torí mò ń sábà lò so. Ẹ jẹ́ n wo nọ́mbà yẹn jáde again. Mo ń bọ̀. Ọ̀kanlọ́mọ jáde ní èní. Mo wò, ẹ wá wò pé ẹni tó ní kò sí nǹkan kan o, èmi àtìyàwó mi, we still live in this house together. Ọ̀kanlọ́mọ wá di àáfàá, ó wá ní tọ́lọ̀ ń bá dányàn wò á sọ sórí sórí lẹ́yìn eléyìí, Ọlọ́run ò bá dán ẹ wò kó máa bá kọ́lọ́run wá dé kó wá gbàdúrà ẹ, kó jẹ́ pé ìwọ wá ní PA Trump. Ohun Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Kò remove the fact that ẹ pé arábìnrin yìí ó ń sá ẹ̀ àsálà fún ẹ̀mí ara ẹ̀. Ìwọ náà gbọ́ nǹkan tí arábìnrin wí pàtí ẹ máa ṣèwé alákọ̀ọ́kọ́, interview àkọ́kọ́, ó ní ó gbọ́dọ̀ tẹ̀lé ẹni bí ìgbà tí wọ́n fi nǹkan sẹ́nu, pé bí ìgbà tí pé tó o bá tẹ̀lé o máa pa. Wá wá wò pé ah, ó desperate gan lórí ọ̀rọ̀ ìwé yìí o. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ fẹ́, ó fẹ́ ní kó fún ẹ ń wẹ̀ sórí. Let me tell you something. Majority, mo sọ àwọn obìnrin o, majority ọkùnrin tí wọ́n níwèé ní abroad, àtàrà obìnrin ni. Ṣó ń get mi? Wọn náà ò bá gbìyànjú, ò bá má yẹ kí wẹ kó lè sá. Nǹkan tá à ń sọ náà nìyẹn pé ìwẹ́ ló lè ń sìn yín o, pé à ó gbọ́ nǹkan kan tí arábìnrin yìí sọ. Ó ní ìjọ kan ó pe gbólóhùn kan, àwọn ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn, òun sáré lọ sí toilet, òun ní mo ti wọ one chance. Ó gbọ́, ó ní òun ti wọ ah, ṣé o ti gbọ́ nsìn? Ṣé o ti gbọ́? Ọ̀kanlọ́mọ wò, èèyàn kan ní PMP, I have made a report anonymously to USCIS in Maryland. I also filed USCIS tip form online. I also fill USCIS tip form online. The mail will take 3 days. Àgbọ̀, you can fill the tip form too. It is called USCIS tip form.
If you have their case receipt number, please send it to me if it is okay with you. Ṣọtiri, Ọ̀kanlọ́mọ, ṣọtiri, wọ́n ń bẹ́ ẹ dá sí ọ̀dọ̀ USCIS àbí CIS, USCIS. Ṣó ti gbọ́? Ìwọ náà wo nǹkan tó ṣe fún, wo nǹkan tó lára nǹkan tó ṣe fún arábìnrin, wo nǹkan tó ṣe fún. Ọ̀kanlọ́mọ, wò jẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe kó gùn dáadáa. Apart from yìí fọ́rífọ́rí yẹn, ìjọ mi lélẹ́yìí o, mo rò kò ń ṣe ìjọ kan náà o, ìjọ ọ̀tọ̀ọ̀tọ̀ lélẹ́yìí o. Ẹ ti rí ìjọ ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ nọ́mbà wa, ẹ lè pè wọlé. Ṣárí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń support Ọ̀kanlọ́mọ. Ẹ̀yin tẹ́ ẹ wá ń support ẹ̀, tí ẹ bá ní ọmọ obìnrin irú Ọ̀kanlọ́mọ lọ́lọ́run á jogún fún ní ọkọ. Ẹ gbọ́, gbogbo ọmọ obìnrin, Ọlọ́run á wá irú Ọ̀kanlọ́mọ sínú ayé wọn. Ẹ ṣàṣàmì. Hello.
Àmín, àmín, àmín. Àmín. Kálẹ̀ sà, PMP.
Ẹ káalẹ́ sà.
Gbogbo àwọn tó ń support ọmọ Ọ̀kanlọ́mọ yẹn, ẹ fà àwọn yẹn lẹ̀. Àwọn yẹn ò mọ nǹkan tó ń ṣe wọ́n. Tó bá béèrè lọ́wọ́ Ọ̀kanlọ́mọ, bí Ọ̀kanlọ́mọ máa ṣàlàyé fún nǹkan tó ba òun. Àmọ́ ṣe rí, mo wo fídíò Alhaja Kudi kan ní àná, omi dẹ̀ jábọ́ lójú mi. Ṣe rí woman yẹn, wọ́n gbogbo àwọn ọ̀rẹ́ wọn pátá kó jọ nítorí Ọlọ́run, kó foríjì woman yẹn, kó dùn woman yẹn nú, because woman yẹn, wọ́n go through a lot nísìnyí báyìí. Kí wọ́n má wo ìwà Alhaja Kudi nígbà tó wà pẹ̀lú Ọ̀kanlọ́mọ, kí wọ́n jọ, kí wọ́n gbárùkù ti woman yẹn, because kò sí nǹkan tá a fẹ́ fi kú woman yẹn ṣe bí kò ṣe pé kí wọ́n wà. So mo máa bẹ àwọn ọ̀rẹ́ wọn kó jọ nítorí Ọlọ́run, kí wọ́n bá gbárùkù ti woman yẹn, kó jẹ́ kí inú woman yẹn dùn, kí woman yẹn lè ní fọkànbalẹ̀. Ṣé ẹ rí Ọ̀kanlọ́mọ ń tiẹ̀? Ọ̀rọ̀ yẹn ti kúrò lọ́dọ̀ Alhaja Kudi. Níbi tí àwa ń bá ọ̀rọ̀ yẹn lọ ń sìn, òun àti state ló máa ṣẹjọ́, because proof ti wà. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n máa ń parọ́, but nísìnyí tí proof ti wà ń sìn, proof ní state máa lò tó máa fi bá Ọ̀kanlọ́mọ fà. Gbogbo pé Alhaja Kudi ń sọ pé àwọn ò fẹ́ file, àwọn ò fẹ́ press charge yẹn, kò sí nǹkan tó kan Alhaja Kudi mọ́. So Ọ̀kanlọ́mọ kó máa wọ́ ọmọ kúlẹ̀. Iṣẹ́ àáfàá tó ní kó ṣe tí ò ṣe ló wá bẹ̀rẹ̀ ní àná àtìjẹta tó bẹ̀rẹ̀ tó di wòlíì òjijì, tó gbaṣẹ́ lọ́wọ́ Mudiru Markaz, tó wá ń preach ní orí platform ẹ̀. So nǹkan tí mi ní kí n sọ, kí n dá sétò nìyẹn. Ẹ jọ̀ọ́, kó bá wa check Alhaja Kudi yẹn, kí gbogbo àwọn ọ̀rẹ́ wọn kí wọ́n dáríjì wọ́n, kó dunnú sí wọn. Tó bá lè lọ check wọn, kó lọ check wọn, kó jẹ́ kí inú woman yẹn dùn. Káwọn èèyàn kó jọ nítorí Ọlọ́run, torí Ànábì. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn sà.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà.
Yes sir.
Yes sir.
Yes sir.
Ọ̀kanlọ́mọ, bó o ṣe jẹ́ ń sinmi lẹ́yìn tí n bá dé láti ibi iṣẹ́ yìí, o ò ní nísinmi o. Anyway, mo ti fi nọ́mbà lẹ̀. Ìwọ tí o bá fẹ́ contribute, mo rò pé ibi tá a ṣe dé yìí, ó ń yí àwọn èèyàn. Kódà Àwọn tí wọ́n wò pa wọ́n ń support Gíríngòrì gan, ó yé ń bì. Àfi tí Gíríngòrì bá fẹ́ ṣe àbòsí. Ìyẹn náà, àbòsí wà nínú ẹ̀jẹ̀ náà. Ó yé Gíríngòrì náà, ó ti yé. Bìkan ń gbà míì wà tẹ́ ẹ̀ bá ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan, kò ní yé wọn. Wọ́n fẹ́ pa gbogbo ẹ̀ pọ̀ ni. Anyway. So tí ò bá ṣe àwa tí a bá fẹ́ pè, ẹ jẹ́ n máa lọ. Ok, èèyàn kan pè. Hello?
Hello, PMP.
Hello, ẹ káalẹ́ mà. Yes ma.
Ṣé wa?
Àdúpẹ́ mà.
Èmi máa sáré yan, máa sáré mọ́rọ̀ yẹn díẹ̀díẹ̀ nítorí time. Àkọ́kọ́, nípa ti àwọn ọmọ yẹn, they are very smart. Ìyá àwọn ọmọ yẹn làwọn ọmọ yẹn jọ wọn jọ lórí burúkú ọ̀kan lọ́mọ onímúṣùpò tì bí àbẹ̀bẹ̀ Cairo wọn jọ. Àwọn ọmọ yẹn smart. They try to eliminate themselves from all these shenanigans. Ọ̀kanlọ́mọ is a very stupid boy. He is not a man, he's a boy. Because èèyàn ò lè máa ronú bó ṣe ń ronú. Àwọn stupid American, àwọn stupid African mentality orí burúkú táwọn ọmọ thugs yẹn tó máa ń ṣe ní Nàìjíríà yẹn, ó gbé wá sí Amẹ́ríkà. Ó wá ní luck. Ọlọ́run ò wò wá ẹ̀, kò wo gbogbo orí burúkú tó ti ṣe ní Nàìjíríà. Ọlọ́run ò wò wá yẹn. Ó tún wá gbé obìnrin dáadáa kan láti support ẹ̀, láti wà pẹ̀lú ẹ̀. Woman yìí ń tọ́jú àwọn ọmọ ẹ̀ bí ẹni pé òun ló bí, nítorí pé òwò wípé bóyá orí ọmọ àpọ̀mọ wáyé. Ṣùgbọ́n kí ni Ṣákìlù fi san? Ìgbé ló fi san. Ogun tó ṣe yẹn, ó gbójú lógun yẹn. But Kudi wà naive, òun dẹ̀ wà gọ́lé, ó dẹ̀ wò pé kóun dúró sílé ọkọ. Ṣùgbọ́n ẹlẹ́dàá lady yẹn, ẹlẹ́dàá ẹ̀ ló máa fìyà jẹ. Ìyẹn lọ lórí àwọn ọmọ yẹn. Ṣé àwọn olórí burúkú méjì tán tọ̀pọ̀ àwọn obìnrin, àwọn ìyó òṣì, ìyá Kẹsẹ̀tì àti Yínká TNT yẹn. Ìyá Kẹsẹ̀tì yẹn náà, mi ò mọ̀ bóyá ó bóbìnrin, bóyá kò bóbìnrin, bóyá ó tiẹ̀ bímọ rárá gan. Tó bí obìnrin, mi ì fẹ́ mọ éèjì tí ọmọ ẹ wà. Tí ọmọ ìyá Kẹsẹ̀tì tó jóbìnrin bá ti dàgbà débi wípé kò lè fọkọ mọ́, àwọn ọmọ tí yẹn bá bí, lágbára Ọlọ́run ọba, wá ríru ọkùnrin bí ọ̀kan lọ́mọ. Ìyá Kẹsẹ̀tì olórí burúkú olóṣì tó yẹ kó dúró sí Yorùbá Nation ẹ̀, gbogbo òṣì tó máa ń ṣe Yorùbá Nation ẹ̀, kó ẹ kó rọra dúró síbẹ̀. Ó wá ń sọ̀rọ̀ jàtijàti lẹ́nu. Tó bá ń wá attention rẹ̀, kó rí burúkú lọ, kó lọ wá attention síbòmí. It is a common sense. Kódà ká má gbọ́ any audio tí kò tọ́ sílẹ̀, ká má gbọ́ anything. Ó ti ń bá àwọn people yìí dá sọ̀rọ̀ rí náà. Ó mọ̀ pé lórí burúkú ni Ṣákírù náà. Ó wá ń borí burúkú mọ́ lára. Àmọ́ bóyá ó fún ẹ lówó ni o, Bóyá òun gbóbìnrin kí wí.
Ọ̀nàládé, thank you. Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà.
Àmọ́ bóyá olórí burúkú, àmọ́ bóyá òun bóyá olórí burúkú, bóyá òun gbóbìnrin fún Ṣákìlì ni, bóyá ó dẹ̀ fún ẹ lówó ni o. Mi ì tẹ̀ mọ́ bí tó dúró sí. Ìyá Kẹsẹ̀tì, ẹ̀yin yóò ṣì ìyá jàtijàti, ìyá rádaràda yìí. Ẹ tẹ̀ máa play kẹsẹ̀tì wèrè tó ń ṣe yẹn, máa play ẹ̀ kó tó ní kó jù síta now. Make it make sense to us. Tó sọ pé Kúdí ṣèrànù, Kúdí lọ́kọ mẹ́rin, Kúdí lọ́kọ, kò bá lọ́kọ 100, kí ló kàn yàrá yẹ ẹ̀? Kí ló kàn ẹ̀ bẹ̀? Sọ̀rọ̀ ọkọ iye ọkọ tó ní là ń sọ yìí, àbí wà burúkú tó wù fún? Ṣé o gba àwọn pictures tá a rí? Ṣé o gba àwọn videos tá a rí? Ṣé ọparọ́ mọ́ ni? Ṣé ọparọ́ mọ́ ni? Ṣẹwárí ti Yínká TNT yẹn á ṣe èrè nìyẹn tiẹ̀, she's a sadist. Olórí burúkú. Wọn pẹ̀lẹ́ lẹ́yìn pípọ́n níjọ́ kìíní àná, ó bẹ̀rẹ̀ sínú potọ́ lẹ́nu bí ẹni tó bí oníwárápá. Ó bẹ̀rẹ̀ sínú sunkún ẹni, ó bẹ̀rẹ̀ sínú parọ́. Ṣọ́parọ́ mọ́ ẹni? Ìwọ stupid idiot yìí, ugly bitch. If you need attention, what attention? Ó dẹ̀ dúró sórí ṣàbáríkò lórí burúkú tó ṣe, kó dúró síbẹ̀ náà, dúró síbẹ̀ yẹn náà. Ìwọ kan yìí náà ló tẹnu mọ́rọ̀ Naomi títí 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 tọmọlọ́mọ òṣòlóṣì onílara, idiot. Orí játijàti, orí oríṣiríṣi, orí jálajàla, orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ dàrú. Tó bá like MC Olúọmọ, dúró sílé yẹn náà. This is a common sense thing now. Wọ́n náà gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu now. Ṣùgbọ́n obìnrin náà, ó bó tẹ̀sí wa, ó bí obìnrin, ó bọ́kùnrin. Tó bá yẹ pé ọmọ yóò tí ì ṣèyàwó, lágbára Ọlọ́run ọba, ọkùnrin bíi Ṣákìrù Ọlọ́run máa fún ọmọ ẹ obìnrin yẹn. Tó bá wá àtọmọ ẹkùnrin náà, obìnrin olórí burúkú tó máa fòró ẹ̀mí ọmọ ẹ, tó máa lọ ẹkùn ọmọ ẹ sókè, òun lọ́lọ́run bá máa gbé kọ́ ọmọ ẹkùnrin. Ẹ̀yin olóṣè olórí burúkú, aróòtọ́ máa róòtọ́, tẹ máa bò múlẹ̀ yìí. What stupid is that? Èmi àti Kúdí ti bọ́ rárá rí ààrẹ. Mo ti bu, èmi ni máa ń bu gidi ni. Kúdí àkúbè máa ń bu, a máa ń bu gidi ni. But tí èèyàn bá rò tọrọ, èèyàn á sọ tọrọ ni. This is truth. Ó tọrọ lélẹ́yìí. Tó bá pè nǹkan tó ṣe ò dáa, máa tẹ̀sí lójú gidi. But eléyìí, this is so wrong.
Ọkùnrin mélòó ló fi obìnrin ṣèwé tó jẹ́ pé kò kí sí house wọn? Ọlọ́wà gbóbìnrin gidi kọ ẹ̀, bóyá oògùn náà dẹ̀ ló ṣe ni wàhálà ilé ayé ẹ̀ nìyẹn, Ṣakiru. Ọlọ́wà gbóbìnrin gidi kọ, ó gbà ẹ̀ tọwọ́tọwọ́, ó gbà ẹ̀ tọmọtọmọ, ó lé gbogbo àwọn ọ̀rẹ́ lára ẹ̀, ọba ayé ẹ̀jẹ̀ wọ́n ló máa wá control, òun control ẹ̀, òun control ẹ̀ bí ìgbà téèyàn ń control remote. Ìyẹn ò tẹ́ ẹ lọ́rùn, wàá tún máa nà án. Ṣé gbogbo eléyìí sàwọn ọmọ ọlọ́mọ tí wọn ṣẹ̀ṣẹ̀ ń sìn káwọn máa gbé ẹṣẹ́ pé Ọlọ́run á jẹ́ káwọn ọmọ obìnrin ríru ọkùnrin bíi tiẹ̀ ẹ́? Àwọn ọmọ yẹn ò ṣe nǹkan kan náà. Ó rí pé àwọn ọmọ yẹn gbọ́n jù ẹ lọ ni. Wo ló sì tẹ́ pé gbogbo ọpọlọ abẹ́ ẹ̀kùn ẹ ló wà. Ọ̀dẹ̀ òṣì, ọmọ tọ́ọ̀gì gbogbo Kúdí. Tó bá wù ẹ́, jẹ́ káwọn àfáà wèrè kankan bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan lẹ́gbẹ̀ẹ́ kan tún mú ẹ mọ́ra. Ibi tí ìyá ẹ parí sí, ibẹ̀ ló máa lọ continue láti bẹ̀ ni. Àwọn akókó wá finish it up completely.
Ah, ṣe
Block gbogbo wọn dànù.
Ṣe rántí ìgbà kan? Mo ò mọ̀ bí ẹ rántí ìgbà kan bí ọdún 2. Ibí náà la ti play voice yẹn tí ó ní ó gbé gold òun, ó fẹ́ lọ tà á.
Bẹ́ẹ̀ni.
Ẹ rántí?
Tó jẹ́
Ṣé mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn, àwọn kan ni wọ́n bẹ̀ lẹ́yìn tí wọ́n bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn tí wọ́n bẹ̀ yẹn, kí ni wọ́n ó tún wá ṣe? Kí ni ìyà yẹn tún continue?
Ìyá yẹn tiẹ̀ tún wá lágbára ṣe lẹ́yìn ìgbà yẹn ló fọ́ lórí náà.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìgbà yẹn ló fọ́ lórí.
Fọ́ lórí.
Lẹ́yìn ìgbà yẹn náà ni ló ní àwọn lọ sí umura.
Ẹni ẹlẹ́ni ń gbowó lọ́wọ́ àwọn MC.
Bẹ́ẹ̀ ni.
Very wicked, very wicked idiot. Very wicked idiot. He doesn't deserve to be in this country. Ó yẹ kí wọ́n jù padà. Tí ó bá sí pé bó ṣe jẹ́ ni, ó yẹ kí èèyàn padà gba ọgbà ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Kọ́ wá kó wọn fún ìyá wọn. Kọ́ wá fún ní restraining order against those kids. Because ṣe ló ń turn brain àwọn ọmọ yẹn into something else. Wàá brainwash ọmọ, òun brainwash àwọn ọmọ yẹn sẹ́yìn ọmọ ìyálé, òun brainwash ọmọ ìyálé sọmọ tí ọmọ ìyàwó, òun brainwash ṣáà ṣòṣì orí burúkú kiri. Ìwọ ló ṣe olórí burúkú padà sí Nàìjíríà, kó máa lọ, kó máa lọ, kó máa lọ, kó máa lọ jà kúnlẹ̀ náà. Wọ́n bá lè jẹ́ pé abẹ́ MC ọmọ, abẹ́ MC Olúọmọ ló máa lọ, kó máa lọ káwọ́ sókè fẹ́ MC Olúọmọ, kó kórìí burúkú kò nílùú òyìnbó. Àṣìírí aláìní tìjú, àṣìírí tó kó three store suit tó dàbí àwọn tó ń polówó oògùn nínú mọ́ọ̀lù ẹ̀. Olórí burúkú, olóṣì ọ̀tọ̀ oníkùrè tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni pmp.
Ọ̀rẹ́ ẹ ṣe kọ́mà. Nọ́mbà yẹn wà lórí orí Ṣakiru ni nọ́mbà yẹn wà. Ẹ wo ojú screen yín, ẹ rí nọ́mbà lórí Ṣakiru. Anyway, tá a bá pè wọlé mọ́, ẹ jẹ́ ń máa lọ. Èyí tó bá wà á tún gbé wá ní ọ̀la. Èyí tó bá tún wà nílẹ̀ á tún gbé wá lọ́la. Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe. Mo rò pé a ti ṣàlàyé, kò sí nǹkan tí Ṣakiru fẹ́ sọ. Àní máa kó nǹkan jáde, kó jáde. Kò fẹ́ kó jáde ni. Ẹ má kó jáde, ẹ má wò ó nù yàrá yín. Èyí tẹ́ ẹ fẹ́ kó jáde, ẹ kó jáde. Èyí tẹ́ ẹ fẹ́ kó jáde, ẹ máa lò ó nù yàrá yín. Ìyá Kẹsẹ́ẹ̀tì máa wò ó nù yàrá ẹ. One thing you don't know is when God said this time. So, American, you don't know American is not Nigeria that has no law. Okay. So, èyí tẹ́ ẹ bá fẹ́ kó jáde, ẹ má kó jáde, ẹ má fi tẹ̀bà, ẹ má fi ṣe rice, ẹ má lò nù yàrá yín, kò ní mínì. Èyí tí Ṣakiru kó fún ìyá Kẹsẹ́ẹ̀tì, ó ti kó jáde. Ọkọ àkọ́kọ́ ní, ọkọ ẹ̀ǹkejì ní, ọkọ ẹ̀ǹkẹta ní, but ọkọ ẹ̀ àkọ́kọ́ kọ́ là ń deal pẹ̀lú ńsìn. Nǹkan tá à ń deal pẹ̀lú òun ni bí Ṣakiru ṣe ń maltreat obìnrin. Bí ìgbà tíyàn ń wò pé wọ́n ti fún ní àfọ̀ṣẹ pé Bàbá, ah, gbà tí mo ní ó yá, kò fẹ́ lọ ní o. Wàá lò gbójúmọ́ àfọ̀ṣẹ́ ni, wàá lo gbogbo ẹ̀ mọ́ àfọ̀ṣẹ́ ni pé ah, wàá ṣe o, wọ́n ló bẹ̀rẹ̀, wàá ṣe, wàá ṣe kanlẹ̀. Anyway, ẹ jẹ́ máa lọ, á máa lọ. Èyí tó bá wà nílẹ̀, á tún gbé wá lọ́la. Mo rò pé ó yẹ ká tún gbé mọ̀ wá because èyí tá a ti gbé wá yìí gan-an, conviction ti wà ń bẹ̀, ó ti clear sọ́wọ́n èèyàn, torí ẹnu Ṣakiru náà fúnra ẹ̀ ló fi sọ, ló sọ. Mo fi kinní yẹn hàn yín pé on the 5th ni ó gbọ́dọ̀ submit nǹkan tó ń fẹ́. Lẹ́yìn ìgbà tó wá rí i pé ó ti rán gbogbo èèyàn sí tí kò gbọ́, kí ló ṣe? Ó dà máa lọ, máa lọ, mo tiẹ̀ fẹ́ mọ́ ẹ, tètè já ṣe divorce ẹ. Today is 5th of February 2025. Wèrè ọmọdé jáde, ó dẹ̀ ń parọ́ fáwa, ó ń parọ́ fọmọ Nàìjíríà. Ṣó dábẹ́? Anyway, ẹ jẹ́ máa lọ. Orun rẹ̀ la ó sùn.